Àjọ tó ń ṣètò ìdìbò nílẹ̀ yìí, ìyẹn INEC, Independent National Electoral Commission, fúnra wọn ni wọ́n kéde àyípadà náà. Alága wọn, Joash Amupitan, sì fọwọ́ sí i. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìkéde tí wọ́n gbé jáde ni pé ogúnjọ́ oṣù kejì, February 20, 2027, la bá dìbò ààrẹ àti tàwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀, nígbà tí tàwọn gómìnà àtàwọn aṣòfin ìpínlẹ̀ yóò jẹ́ ọjọ́ 6 oṣù kẹta, March 6, 2027. Àmọ́ bí ìkéde náà ti jáde làwọn ẹlẹ́sìn Islam ti ṣe àyẹ̀wò ẹ̀, wọ́n sì sọ pé àwọn ọjọ́ tí wọ́n dá yìí, àsìkò àwẹ̀ ló bọ́ sí lọ́dún tó ń bọ̀. Eléyìí sì lè jẹ́ kí àtijáde dìbò nira díẹ̀ fáwọn èèyàn. Wọ́n ní kí ìjọba yí ọjọ́ náà padà ló dáa. Lóòótọ́, àwọn kan bínú pé báwo làwọn èèyàn ṣe ń ṣe báyìí, pé ṣé Nàìjíríà nìkan ni wọ́n ti ń dìbò ni? Ibo ni wọ́n ti tún ń dìbò lágbàáyé tí wọ́n yóò máa yí ọjọ́ náà padà nítorí ọ̀rọ̀ ẹ̀sìn? Pé ó di ọjọ́ tí a bá jáwọ́ nínú gbogbo àwọn pálapàla wọ̀nyí, tí a kò jẹ́ kí ẹ̀sìn fa ìdíwọ́ ètò ìdàgbàsókè ìlú ní Nàìjíríà tó lè bọ́ nínú ohun tó ń ṣe wọ́n. Àmọ́ àwọn kan ní rárá, ọ̀rọ̀ Nàìjíríà yàtọ̀ o. Bí ìjọba kò bá tètè yanjú ọ̀rọ̀ náà, ohun tí yóò bí kò ní padà dáa. Nítorí ẹ̀ ní ìjọba pàápàá ṣe dìde pa tí wọ́n sì múra láti ran àwọn INEC lọ́wọ́ kí ohun kankan má ṣe dí wọn lọ́wọ́ lásìkò tí wọ́n bá fẹ́ dìbò wọn. Ṣùgbọ́n kò sí ohun tí wọ́n lè ṣe bí àwọn aṣòfin ò bá yí òfin ètò ìdìbò náà padà, nítorí àwọn òfin kan wà níbẹ̀ tó ti ṣàlàyé ọjọ́ tí wọ́n gbọ́dọ̀ kéde ọjọ́ ìdìbò àti àwọn nǹkan míì tó bá tún yẹ kí wọ́n ṣe. Òdìdí ọdún kan gbáko nìyẹn ní ọjọ́ tí wọ́n yóò fi kéde pé àsìkò báyìí la ó dìbò. Ohun tó sì jẹ́ kí wọ́n ṣe ìkéde náà nínú February nìyẹn. Àmọ́ pẹ̀lú eléyìí tí àwọn ẹlẹ́sìn sọ, ó di dandan kí wọ́n yí gbogbo èyí padà. Ohun tó sì jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fọwọ́ sí kinní náà fún wọn pé kí wọ́n tètè taari ọ̀rọ̀ wọn lọ sọ́dọ̀ àwọn aṣòfin nìyẹn. Àwọn aṣòfin àgbà àti ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ni wọ́n sáré wá yẹ kinní náà wò, tí wọ́n sì fa ọjọ́ náà sẹ́yìn pé àwọn ètò tó yẹ kó jẹ́ bí ọdún kan, ìyẹn oṣù 12, wọ́n fà á sẹ́yìn pé kó má ju oṣù 10 péré lọ. Eléyìí ló fún àwọn INEC láàyè láti lè fa ọjọ́ ìdìbò ààrẹ àti tàwọn gómìnà sẹ́yìn, bó tilẹ̀ jẹ́ pé ọdún 2027 náà ni. Èyí ni pé kàkà kí wọ́n dìbò ní ọjọ́ tí wọ́n ti fi sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọjọ́ 16 oṣù kínní, January 16, 2027, ni wọ́n wá fi ìbò ààrẹ àti ti àwọn aṣòfin àgbà sí, nígbà tí wọ́n wá fi ti àwọn gómìnà àti àwọn aṣòfin ìpínlẹ̀ sí ọjọ́ 6 oṣù kẹta ọdún 2027 yìí kan náà. Pẹ̀lú ètò tí wọ́n ṣe yìí, ní ọjọ́ 1 oṣù kẹrin tó ń bọ̀ yìí ní àwọn ètò gbogbo yóò ti bẹ̀rẹ̀, tí wọ́n yóò sì máa to kinní náà lẹ́sẹẹsẹ títí tí yóò fi di ọjọ́ tí ìdìbò náà yóò wáyé gan-an. Ọjọ́ 1 oṣù kẹrin yìí ni wọn yóò kó orúkọ àwọn ẹgbẹ́ òṣèlú tó bá fẹ́ kópa nínú ìdìbò náà jọ. Àwọn ẹgbẹ́ gbogbo yóò sì fi orúkọ wọn àti ti àwọn aṣáájú ẹgbẹ́ wọn ránṣẹ́ sí INEC, níbi tí wọn yóò ti ṣe àyẹ̀wò wọn fínífíní. Láàrin ọjọ́ 1 títí di ọjọ́ 21 oṣù náà ni wọn yóò fi ṣe èyí o, tí ohun gbogbo yóò sì máa lọ kánmọ́kánmọ́. Ètò tí wọ́n ṣe ni pé bí eléyìí bá ti ń parí, tó bá ti wá di ọjọ́ 23 oṣù kẹrin, àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo yóò bẹ̀rẹ̀ ìbò pámárì wọn, ìyẹn ìbò abẹ́lé, níbi tí wọn yóò ti yan àwọn tí wọn yóò du ipò kan tàbí òmíì lórúkọ ẹgbẹ́ kálukú wọn. Níbi tí wàhálà sì ti dé gan-an nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú ni wọ́n yarí, wọ́n yarí fún ààrẹ àti gbogbo àwọn aṣòfin, pàápàá àwọn ẹgbẹ́ alátakò. Ọ̀rọ̀ náà sì ti di wàhálà rẹpẹtẹ láàrin wọn, nítorí wọ́n pariwo pé àwọn ò ní gbà ní. Èyí tí wọ́n sì torí ẹ̀jà náà ni pé báwo ni àwọn ṣe fẹ́ bẹ̀rẹ̀ ètò ìdìbò abẹ́lé àwọn nínú oṣù kẹrin sí oṣù karùn-ún ọdún 2027? Báwo làwọn ṣe lè ṣe é? Ọ̀pọ̀ àwọn ẹgbẹ́ náà ni wọ́n ń sọ pé oríṣiríṣi ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni àwọn gbọ́dọ̀ yanjú kí àwọn tó lè dábàá ètò ìdìbò abẹ́lé nínú ẹgbẹ́ àwọn. Ẹgbẹ́ ADC ní irú òfin tí INEC gbé jáde yìí, wọ́n ní òfin pákáleke ni, òfin máṣumátọ̀, àkóbá gidi ni yóò sì ṣe fún ẹgbẹ́ òṣèlú àwọn. Yóò sì mú ohun gbogbo rọrùn fún Tinubu láti jẹ́ pé òun nìkan ni ẹgbẹ́ rẹ̀ yóò lè du ipò ààrẹ.
Bọ́lájí Abdullahi tí í ṣe alukoro ẹgbẹ́ náà ní báwo ni INEC yóò ṣe ní títí ọjọ́ kejì oṣù kẹrin tó wọlé tán yìí kí àwọn mú orúkọ àwọn ọmọ ẹgbẹ́ àwọn wá, kí gbogbo ẹ̀ sì ti wà lórí ẹ̀rọ kọ̀ǹpútà tí yóò fi lè rọrùn fáwọn láti rí wọn. Ọkùnrin náà ní eléyìí ò dáa, kí àwọn INEC jáwọ́ ọ̀bùn kí wọ́n dáṣọ̀rọ̀ wọn o. Bẹ́ẹ̀ ló sọ pé èyí tí wọ́n ní kí àwọn ṣe pámárì àwọn kí oṣù karùn-ún tó parí yìí, bí ẹni tó kàn fẹ́ ti àwọn sí gẹ́ngẹ́rẹ́ ni kí wọ́n sì ré àwọn dà sínú ọ̀gbun. Ó ní INEC kàn fẹ́ fi ọ̀nà ẹ̀yìn dá Tinubu padà sílé ìjọba ni. Bẹ́ẹ̀ bí a bá yẹ̀ wò, bí ADC bá ń pariwo báyìí, ibà lèèyàn yóò bú wọn mọ́ o. Ìdí ni pé nínú ìṣòro púpọ̀ ní ẹgbẹ́ náà wà, yóò sì ṣòro fún wọn gan láti fi oṣù kan péré yanjú àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ fún wọn. Àwọn aṣáájú ẹgbẹ́ náà tí ìbá mú nǹkan yá fún wọn, àwọn tí wọ́n ti mọ òṣèlú àti bí wọ́n ti lè ṣe gbogbo ètò yìí tí yóò rọrùn kíákíá, gbogbo wọn ni nǹkan ti bá o, tí wọn ò sì tí ì mọ bí wọn yóò ti jáde. Bí a ti ń wí yìí, Nasiru El-Rufai lálágbára ADC, ọ̀kan nínú àwọn tó lágbára jùlọ nínú wọn ni. Ṣùgbọ́n bí a ti ń wí, ó wà nínú àhámọ́ ICPC, kò sì sí ìdánilójú pé tó bá jáde níbẹ̀ yẹn kì í ṣe inú àhámọ́ àwọn DSS ló tún gbà lọ. Ṣé bó bá tilẹ̀ wá jáde nínú oṣù kẹta yìí, ṣé láàrin oṣù kan ni yóò fi lè jẹ́ kí ẹgbẹ́ ADC ṣètò ìdìbò abẹ́lé tó yẹ ni? Abubakar Malami náà wà níbẹ̀, ó náà wà ní kérémọ́njé. Àwọn òkúta ẹ̀sùn tí wọ́n so mọ́ ọ lọ́rùn le débi pé òun fúnra ẹ̀ kò lè sọ bí wọn yóò ti gbé e kúrò lọ́rùn òun. Aminu Tambuwal ṣẹ̀ṣẹ̀ ti ẹ̀wọ̀n àwọn EFCC dé ní nǹkan sì dàrú débi pé èèyàn ò gbọ́ ohùn Ràúfù Arẹ́gbẹ́ṣọlá tí í ṣe akọ̀wé ẹgbẹ́ náà dọ̀yìndọ̀yìn mọ́, tàbí ti David Mark tí í ṣe alága ẹgbẹ́ wọn. Bẹ́ẹ̀ ni ìjà àwọn ọmọ ẹ̀yìn Àtíkù Abubakar àti ti Peter Obi kò tí ì parí. Ṣé irú ẹgbẹ́ báyìí ni yóò wá ṣètò ìdìbò primary láàrin oṣù kan yìí? Àwọn PDP tiẹ̀ ti yarí ní tiwọn, ìyẹn àwọn PDP tó jẹ́ ti àwọn Ṣèyí Mákindé. Kò sí tàbí ṣùgbọ́n kan níbẹ̀, kódà gbogbo ayé ló mọ̀ pé PDP wà nínú ìṣòro. Ẹgbẹ́ náà là sí méjì lọ́gbọọgba ni, èèyàn sì tí ì lè sọ pé èyí ni ojúlówó PDP o. Àwọn ọmọ ẹ̀yìn Nyesom Wike àti àwọn ọmọ ẹ̀yìn Ṣèyí Mákindé, gbogbo wọn ni wọn ò gbóhùn ara wọn. Kódà ìjà wọn kì í ṣe kékeré, ìjà náà sì ti di ìjà àgbòrò tẹ́lẹ̀ nílé ẹgbẹ́ wọn kí àwọn agbófinró tó lé gbogbo wọn dànù pẹ̀lú tajútajú àti ìhàlẹ̀ ìbọn. Àmọ́ àná òde yìí ní ilé ẹjọ́ kan ṣẹ̀ṣẹ̀ dájọ́ ní Ìbàdàn pé ìpàdé tí àwọn PDP tàwọn Mákindé ṣe nílùú Ìbàdàn ló dáa jù tó sì bófin mu. Èyí tó túmọ̀ sí pé àwọn tí wọ́n yàn níbi ìpàdé náà, níbi tí alága wọn ti jẹ́ Tanimu Turakin, àwọn ni wọn yóò máa darí ẹgbẹ́ náà lọ. Àmọ́ àwọn tí Nyesom Wike kò gbà, nítorí ilé ẹjọ́ míì ti dájọ́ fáwọn náà nílùú Ìbàdàn, tí wọ́n sì sọ pé gbogbo ohun tí àwọn tó ṣèpàdé PDP nìbàdàn ṣe òfurú jágàdo ni o, kò gbéṣẹ́, ẹnikẹ́ni ò sì gbọ́dọ̀ mú lò. Bẹ́ẹ̀ ni àwọn adájọ́ méjì dá oríṣi ẹjọ́ méjì nígboro Ìbàdàn, adájọ́ Ládìrún Akíntọ́lá àti Uche Àgọ́mọ̀. Nínú wàhálà sí ní ẹgbẹ́ PDP wà gidigidi. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló gbà pé àkúfọ́ igbá lásán làwọn aṣáájú PDP yìí fẹ́ máa fi mú mi, síbẹ̀ àwọn fúnra wọn ò rí bẹ́ẹ̀ o. Bọ́dé George tí ṣe ọ̀kan nínú àwọn aṣáájú ẹgbẹ́ náà sọ pé kò sí ẹgbẹ́ alátakò tó tóbi tàbí tó lágbára bíi PDP, pé tí àwọn bá ti yanjú gbogbo àwọn ìṣòro kékeré tó wà nílẹ̀ yìí, ẹgbẹ́ náà yóò tún ta pọ́ùn dìde ni. Ẹgbẹ́ Labour ń lébọ̀ gidigidi ní tiwọn ni o. Àwọn méjì ni wọ́n ń jà sí ẹgbẹ́ náà, ìjà náà sì le. Ilé ẹjọ́ ti dájọ́ pé Julius Abure tó ti ń ṣe alága ẹgbẹ́ yìí láti ọjọ́ yìí wá kò gbọ́dọ̀ ṣe alága náà mọ́. Wọ́n ní kó fi ipò náà sílẹ̀ kíákíá fún àwọn míì, kó má sì dá sí ohun yòówù tó bá ń lọ. Ilé ẹjọ́ yìí náà ló pàṣẹ pé kí Nenadi Usman tó jẹ́ alága ìgbìmọ̀ tó ń ṣàkóso ẹgbẹ́ náà lọ́wọ́lọ́wọ́ máa bá iṣẹ́ ẹ̀ lọ títí tí wọn yóò fi ṣètò ìpàdé gbogbogbò níbi tí wọn yóò ti yan àwọn alákòóso ẹgbẹ́ tuntun. Ohun tó jẹ́ kí Nenadi gba ilé ẹgbẹ́ náà lọ tó sì kéde pé agbára ti dí ọwọ́ àwọn o, àwọn fẹ́ tún ẹgbẹ́ ṣe, ilé ẹjọ́ ti ní kí àwọn máa ṣèjọba àwọn lọ. Àmọ́ lọ́jọ́ tí àwọn débẹ̀, àwọn èèyàn Julius Abure náà lọ síbẹ̀ lọ́wọ́ alẹ́, Wọ́n sì bà gbogbo ohun tó wà níbẹ̀ jẹ́ àti èyí tí àwọn Nenadi ṣẹ̀ṣẹ̀ kó lọ. Wọ́n ní àwọn làwọn ní ilé ẹgbẹ́ àwọn, àwọn ò sì gbọ́dọ̀ rí àwọn tí ilé ẹjọ́ dá láre yìí níbẹ̀ bí wọn kò bá fẹ́ wàhálà gidi. Ọ̀rọ̀ náà sì ń gbóná lọ́wọ́lọ́wọ́. Ìyẹn làwọn ẹgbẹ́ Labour náà ṣe ní irú ọ̀rọ̀ rírùn wo làwọn INEC àtàwọn aṣòfin sọ yìí? Ṣé àwọn táwọn ò tí ì yanjú wàhálà ilé àwọn làwọn yóò ṣètò ìdìbò abẹ́lé? Primary kọ́, primary ni. Àwọn náà ní kò sí wàhálà o, kí ẹnikẹ́ni má lé àwọn léré. Àwọn fẹ́ yanjú àwọn ìṣòro kéékèèké irú èyí tó ń yọ àwọn PDP náà lẹ́nu ni. Bí àwọn bá ti yanjú ẹ̀ làwọn yóò lè ṣe kinní kan. Wọ́n ní kí INEC sinmi sára. Àwọn ẹgbẹ́ náà ni wọ́n ní kí olè sá, olè ti sá o. Wọ́n tún ní kó da ti ọwọ́ ẹ̀ sílẹ̀, ó ti dà á sílẹ̀ o. Pé síbẹ̀ wọ́n tún sọ pé ó ku ibi tí olè yóò gbà lọ, pé ohun tí ojú ilá rí tó fi kó, èyí tí ojú ikàn rí tó fi wẹ̀wù ẹ̀jẹ̀, bóyá lójú àwọn náà kò ní rí o, nítorí wèrè sún wèrè sún, bí wèrè bá sún kan ògiri yóò yíjú padà sí ẹni tó ń lé o. Wọ́n ní àwọn mọ̀, àwọn sì gbà pé àwọn níṣòro, àmọ́ kí àwọn náà ní sùúrù fáwọn kí àwọn fi yanjú ìṣòro àwọn. Ó kàn wá jẹ́ pé kò jọ pé àwọn ìṣòro yìí lè yanjú ní kíákíá tí wọ́n ń sọ yìí o. Ìyẹn láàrin oṣù kan tí òfin INEC tuntun ní wọ́n gbọ́dọ̀ ṣètò ìdìbò abẹ́lé yìí. Ohun táwọn náà sì ṣe ń pariwo pé INEC fẹ́ mọ̀ọ́mọ̀ ṣe jàǹbá fáwọn ẹgbẹ́ alátakò ni. Wọ́n ní wọ́n ti jọ pinnu ọ̀rọ̀ láàrin ara wọn pé kí wọ́n mọ bí Tinubu yóò ti wọlé padà. Àgàgà nígbà tó jẹ́ gbogbo àwọn gómìnà ló ń rọ́ lọ sínú ẹgbẹ́ ọ̀hún báyìí. Ìyẹn làwọn Peter Obi, Atiku Abubakar, Rabiu Kwankwaso àti àwọn ẹgbẹ́ alátakò gbogbo ṣe rọ́ lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n ní àwọn ò gbà, àfi kí àwọn aṣòfin tún òfin náà ṣe kíá kí ọjọ́ tó lọ. Àmọ́ àwọn aṣòfin ti ní kò tún sí ohun tí àwọn lè ṣe, bí àwọn tí yóò fi ìdìbò náà padà ní yóò wà, kí gbogbo àwọn òṣèlú mọ bí wọn yóò ti ṣe ara wọn ni. Wọ́n ní alágẹmọ ti bímọ ẹ̀ o, àìmọ́ jókòó sọ́wọ́ ọmọ alágẹmọ. Wọ́n ní kí àwọn ẹgbẹ́ òṣèlú yìí má dààmú àwọn, nítorí kódà àwọn mọ̀ pé bí àwọn fún wọn ní ọdún 2 sí, ìṣòro tó wà nínú ẹgbẹ́ wọn kò ní yanjú, pé irọ́ burúkú ni wọ́n fẹ́ máa pamọ́ àwọn. Wọ́n ní òkóbó kú, pé àwọn olóṣèlú yìí wá sọ pé mágùn lólù tó fi kú. Ta ni ò wá mọ̀ pé irọ́ burúkú ni wọ́n ń pamọ́ òkóbó lọ́nà ọ̀run? INEC ní tiwọn ní àwọn ò ní wàhálà kankan o, ohun tí òfin ìdìbò bá sọ làwọn yóò tẹ̀lé, kò sí èyí tó kan INEC nínú ọ̀rọ̀ yìí rárá. Wọ́n ní bí wàhálà kankan bá wà tó bá bá àwọn olóṣèlú láàrin àwọn àtàwọn aṣòfin tó ṣòfin ni o, pé tiwọn ní kí àwọn ṣètò ìdìbò ní ìlànà tó bá òfin mu. Àwọn kọ́ ni àwọn yóò sì ṣe òfin náà, òfin tí àwọn aṣòfin Nàìjíríà bá ṣe làwọn yóò fi ṣètò ìdìbò wọn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ pẹ̀ka tó di mẹ́ta, ìkóríta mẹ́ta tí dààmú àlejò. INEC lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn aṣòfin lẹ́gbẹ̀ẹ́ kejì, àwọn ẹgbẹ́ òṣèlú lẹ́gbẹ̀ẹ́ kẹta.
Wọlé lọ yìí.
Lọ̀rọ̀ bá di aṣòro ó dìbí bàrà mẹ́ta.
Ọmọ Yorùbá ogun òní kó wa o, àníríbi láyé wa.
Àbí
Ẹ wá ra ohun tí mò ń tà, ẹ wá ra ohun mò ń tà o, ẹ wá ra ohun mò ń tà o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, aṣọ wa ọdún tí ń bọ̀. Ẹ̀yin mummy mi, yẹ kẹ́ ti máa order aṣọ yín. Àtẹ̀yìn daddy mi, aṣọ tẹ́ máa wọ̀ lọ kíyìdì à. Ẹni ọdún bá láyé ò kọ́kọ́ rí ọpẹ́, ẹni ọdún bá láyé ò kọ́kọ́ rí iyì. Bàbá ẹ ṣé, ó yẹ ká jọ dúpẹ́ ni o. Gbogbo ẹ̀yin daddy mi mùsùlùmí, èmi bá yín yọ̀, mo bá yín dúpẹ́, mo bá yín ṣe alihamdulilayi rabbil alamin, torí mo nígbàgbọ́ pé ẹ ti fayọ̀ bẹ̀rẹ̀ àwẹ̀, ẹ dẹ̀ máa fayọ̀ parí ẹ̀. Ayọ̀ àti ìdùnnú lẹ máa fi parí ọdún yìí. Àjọ fi parí ẹ̀ nájọ́ ṣọdún ni. Bẹ́ẹ̀nu tèmi ò tiẹ̀ gbẹ, ẹnu tí yín tó gbẹ kò ní gbẹ nígbẹ ìyà, kò ní gbẹ nígbẹ òṣì, kò ní gbẹ nígbẹ tìbànújẹ́, kò ní wá nígbẹ lásán. Àwọn yóò ní já sásán ni mo mí ni o. So ẹ wá ra aṣọ kí tètè máa bá yín send ẹ̀, kẹ́ lè rí nǹkan wọ̀ lọ sí Jímọ̀, kẹ́ lè rí nǹkan wọ̀ lọ sí àsálátù, kẹ́ lè rí nǹkan wọ̀ lọ sí ìdì níjọ́ ọdún. Àbẹ́ máa torí pé òtútù mú ẹ̀ ní wọ native kẹ́ lọ fi kí ìdì. Ẹ wọ native, kẹ́ wọ jacket yín lè, kò sí nǹkan tó fi ṣe yàn. Ẹ wọ ṣòkòtò bíi mẹ́ta papọ̀, polo mẹ́ta sísàlẹ̀, kẹ́ wọ native yín lé lórí, kẹ́ gbé ògo ilẹ̀ Áfíríkà kẹ́ gbé jáde. So ẹ wá ra aṣọ kí tètè bá yín send ẹ̀. Ẹ̀yin ti Kírísítẹ́nì náà, ẹ̀yin náà wá ra títí kí tètè send ẹ̀. Ṣé mọ̀ pé nísì àwọn custom, àwọn náà máa check ẹ̀ ṣe ṣe á lè débẹ̀ kí àtúnṣọdún. So ẹ wá bá mi ra ohun tí mò ń ta, ojú òní tì yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ ra African food, African food wa wà bìbà.
Our African food store is full. Eléyìí ó ṣègbà tí máa ní àdíẹ̀díẹ̀ là ń kó wọlé àti tàtàn. Irọ́ o, èlùbọ́ wà lọ́pọ̀ yanturu, èlùbọ́ iṣu, èlùbọ́ gẹ̀dẹ̀, rice ọ̀fadà àti tí ò ń ṣọ̀fadà, gbogbo ẹ̀ la ní. Ẹ̀wà olóyin àti tí ò ń ṣe olóyin kó tó tán o. Ẹ̀wọ̀n kúta ọmọ mi bá máa ya dé sí yìí, àwọn tí mi ò ní wá tì, wọ́n máa bọ̀ wìtìwìtì kẹ́yìn náà lè rí títí yín rà bẹ̀. Ẹja tẹ máa fi ṣe bẹ̀, ẹ̀gúsí tẹ máa fi ṣe bẹ̀ ọdún, gbogbo ẹ̀ wà níkàlẹ̀. Body cream tó dáa tó máa jẹ́ kí skin ọ̀rá máa jáde síta. Eléyìí ò ṣe pé bóra, skin yẹn ọ̀rá máa jáde ní, á máa jáde, á máa jáde, á máa jáde báyìí, tó máa fi clean dáadáa, tó máa look glow glow. Ó wà available ní Lady K African Store. Bákan náà, spiritual items wa, àdúrà ló ń gbàgbára ńkọ́. Ẹ dira, ẹ dira o. Kò sí kankan tó ṣe mí, kò sí kíní kan òkè. Ṣe rí àwọn ọmọ kan wà lórí TikTok ìsẹ̀yìn mummy mi, mo sì ní mo máa wá polówó àkànmọ́lẹ̀ fún yín gidi. Daddy tí wọ́n bá ti fẹ́ gbórí lọ, ẹ má jẹ́ ọ lọ, kò sọ́kàn gidi ń ta o. Tí ọkọ bá ti lè lọ báyìí, ẹ wò ó, àti pé wọ́n padà ó easy mọ́ o. Ó better kẹ́ tètè wọ́n gbọ́dá sí kọ́ tó lọ. Ó better o, mi níbi sọ bẹ́ẹ̀. Ẹ̀yin daddy mi, ẹ má bínú, ìfẹ́ yín náà ni mi ìfẹ́ kẹ́ lọ ni. Mo fẹ́ kẹ́ jọ ṣe wedding anniversary 50 years, 40 years, 100 years. Mo fẹ́ kẹ́ jọ ṣe. Òun mo ṣe ní kọ́ wàrà àkànmọ́lẹ̀ fún yín kẹ́ má lè lọ. Daddy tí ó bá ṣe kiri, tí wọ́n bá dúró déédéé mọ́, ohun tó máa fi dúró déédéé ẹ tó bò tá máa fi wò sí wọn, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa. Ó wà available, mi ò tijú fi sọ, ó wà available tó confirm dáadáa. Daddy ò ní lọ́ta mọ́. Ìbáwọn ẹ̀yin daddy kẹ́ mọ́ ṣọ́ nǹkan tí mummy bá ti rà lọ́wọ́ Lady K ìsùn. Ẹ̀yin mummy tẹ́ bá ti nídìí, ẹ sọ fún mi, ẹ mú mọ́ bá ṣe máa pack. Ànídìí mọ́ ọjà tẹ́ bá rà débi táwọn daddy máa rí. À gbé separate ni. Ẹ jọ, torí tọlọ́run, ẹ jẹ́ ká fẹ̀fẹ̀ sílẹ̀. Mọ̀ pé mi ò lè má ṣẹ̀fẹ̀. Àwọn ọmọ kan wà ń ta ń sìn, ìṣọwọ́ tó fi ń sí ojú sí abẹ́ kò dẹrùn. Case tó pọ̀ jù tí mo dẹ̀ máa ń treat, case ìgbéyàwó ni. Case ìgbéyàwó tó dẹ̀ máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi. Bóyá torí mo ti rí fìrìfìrì marriage rí ló ṣe máa ń dùn mí tí bá gbọ́ pé kankan ṣẹlẹ̀ sí marriage èèyàn, àbọ̀kùnrin èèyàn ṣe bákan, àbọ̀kùnrin disappoint èèyàn, máa ń dùn mí gan. That is why I no dey pass my boundary, because mi ní jẹ́ kéèyàn kan tó wá break heart tó kù. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ dílé yín mú, ẹ jọ̀ọ́. Ṣẹlẹ̀ àwọn ọmọ tó wà ń ta nísìn, ah. Ó kọjá bẹ́ẹ̀. Àwọn ladies ò ṣeré bẹ́ẹ̀ bọ́dẹ̀ ṣe ń ṣe tó náà, àwọn ọmọ yahoo ń lò wọ́n. But èyí tá a bá ní bí ọwọ́ ọmọ yahoo ló máa lọ kó sí, tó bá wá kó sọ́wọ́ ọkọ títí yín tó gbé yín lọ́kọ lọ, tó di pé daddy ò wálé wá súnmọ́, tó di pé daddy kan sọ fún yín, "Àyà, mo fẹ́ travel lẹ́ni, mo fẹ́ travel lọ́la," tí daddy wá di àjàlá, kò dáa. Wọ́n lọ díẹ̀díẹ̀ nìyẹn. Ẹ má jẹ́ kí wọ́n gba Sátidé lọ́wọ́ kó gbé Sunday lé daddy lọ́wọ́. So ẹ̀yin daddy náà, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ayé ò ní mú yín, ẹ̀ ní ṣìṣe, ẹ ní ṣìṣe. Ẹ̀yin náà, ẹ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó lo káyámátá fún yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni. Ṣẹ́rí àwọn nǹkan kan wà tó yẹ pé ó ń rìn but tí bá ní kí n jòkó kí n máa ṣe analysis lórí àwọn kìnìún, ayé máa sọ pé, "Ah, Lady K, program Yorùbá Nation la fẹ́ gbọ́." Àwọn ẹlòmíì ò tiẹ̀ fẹ́ gbọ́. Tí kò sí program tí mo lè ṣe tí ó bá ti lè débi tí bá ti fẹ́ polówó ọjà báyìí, ó ń lọ nìyẹn. Wọn lọ́jà ara wọn dẹ̀ tún ní bá mi ṣe pé àṣà òṣè òṣè àṣà rí ọ̀rọ̀ kan àbí méjì arígbọ́ lẹ́nu ẹ̀. Ẹ jẹ́ àbá ṣí ẹ̀ sọ́dọ̀ àwọn tó máa rà. Ibi ò dẹ̀ fi ṣe bínú ẹ, Ọlọ́run wà lára ojú iṣẹ́. But ẹjọ́, torí tọlọ́run, a lot ti ṣẹlẹ̀ nínú ayé. Ṣẹ́ríyàn tó bá jẹ́ spiritual person, tó bá máa ń treat àwọn case lóríṣiríṣi, àwọn ló lè understand àwọn nǹkan tí mo sọ. A lot is going on nínú ayé. Ṣẹ́rí àwọn nǹkan bí wà kò ní ṣẹlẹ̀ nísìn, program náà máa program ẹ̀ ní ó dìgbà báyìí kó tó bẹ̀rẹ̀ ṣẹ. Àwọn míì dẹ̀ wà lẹ́sẹ̀kẹsẹ̀ ni. So many cases ni mo ti rí, so many things ló ń ṣẹlẹ̀. Nítorí ìdí èyí, máa bẹ̀ wá, máa rọ̀ wá, kí ṣe dandan ní kẹ́ ṣe kí ni kẹ́ wá ra iṣẹ́ lò lọ́dọ̀ Lady K, àbí kẹ́ kó àníyàn yín wá bá Lady K. Ẹ kó lọ bá Ọlọ́run, ẹ kó lọ bá àwọn ẹlòmíì, but ẹ dira yín. Tó bá dẹ̀ jẹ́ pé Ọlọ́run mi náà lẹ wò pé òkè, ẹ jẹ́ ká tọ̀ Kristi Jésù ọmọ Ọlọ́run sí Lady K, ẹ jẹ́ ká tọ̀ lọ. Bàbá mi wà lórí ìtẹ́ tó wò rere ayé, tó sì máa dá ayé lò. Bẹ́ẹ̀ ni, orúkọ Ọlọ́run ni. That is why tí mo ṣe máa ń sọ fún yín pé àwọn spiritual products tí a fi ètò àdúrà gbé kalẹ̀, Ó kún ọwọ́ Lady K. Aṣọ ńlá kọ́ léèyàn ńlá, àgbà tó sì lómi lókè ń pariwo. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ ọkọ̀ àdúrà, ẹ pè mí, ó wà available. Àdúrà yá gbà, ogun ayé yá ṣẹ́, ẹ̀yin náà ní testimony. Ẹ má jẹ́ kí èmi orí báyìí. Àgbàlá Gabriel ló máa ṣe orí báyìí. Kọ́ máa lọ ní Lady K náà ti ń mirí, ó ti sọ rẹ̀ dákọ́ aláǹgbà, òun náà ti ṣe orí báyìí. But kò sọgbọ́n, kò sọgbọ́n. Èèyàn sọ̀rọ̀ lásán, èèyàn ó mirí. Àgbàlá Gabriel kàn fẹ́ sọ wá lẹ́nu ni wọ́n sì ló pa. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí kẹ́ wá ra àwọn nǹkan àdúrà tí ẹ bá fẹ́. Àdúrà wa gbà lórúkọ Jésù. Ànígbàgbà tí àdúrà. So many things ló wà ní Lady K African Store, so many things. Even àwọn ọjà míì gan tí ò tí débi báyìí tún bọ́ lọ́dọ̀. Ẹ̀yin tí wọ́n fẹ́ ra rọ́ọ̀bà bólíkì, gbogbo ẹ̀ wà. Ẹ fẹ́ ra àwọn ọṣẹ ìwẹ̀ lóríṣiríṣi. Ó ṣe òṣè lẹ́mìsì. Mo ṣì ní more than oríṣi ọṣẹ ìwẹ̀ 10 nínú store, yàtọ̀ sí spiritual o. Àwọn ọṣẹ tó máa jẹ́ kí skin yìí máa jáde síta. I'm not talking about spiritual sí o. Àwọn ọṣẹ tẹ́lẹ̀ fi maintain skin yìí, tí skin yìí ara máa jáde síta, tó máa fresh, tára yìí máa dá ṣákáṣáká, tí ó dẹ̀ ní fún yín ní black spot, kò ní fún yín stretch mark, kò ní fún yín rashes kankan. I have more than 10 times níbí báyìí. So èyí tẹ́ bá ti fẹ́ mi, tí ó dẹ̀ nínú yín lówó púpọ̀. Ṣẹlẹ̀ àwọn kankan wà tó yẹ pé àwọn èèyàn máa ń fojú commonize, àwọn dẹ̀ ló máa ń ṣiṣẹ́ jù. Bẹ́ẹ̀ ni, mo ti rẹ́ni tó lọ ra body cream 500,000 tí ò ṣe dáadáa, kò ṣe kankan, ó sanwó nù ni, ó sanwó nù. So àwọn nǹkan bí wọ́n ti yẹ pé ẹ máa wò pé ààyè kíní yìí, owó ẹ̀ kéré, tó dẹ̀ yẹ pé by the time tí a bẹ̀rẹ̀ sí ní lò, ẹ máa rí i pé yes, kíní yìí máa wà pagọ̀ o, ó máa ṣiṣẹ́ ju owó ẹ̀ lọ. So èyí tẹ́ bá ní ìdáwọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ pè mí, ó wà available ní Lady K African Store. Then ẹ̀yin tẹ́ bá tún ní ìdíwọ́ láti polówó, kò sí àgúnmu diabetes mọ́lẹ̀, bọ́ ti jẹ̀díjẹ̀dí ó ṣì kù. Mí wàá mọ̀ bóyá ó máa dé very soon, bóyá ó bọ́jà bọ̀, I don't know yet. Mi mọ̀ bóyá ó gbé lọ fún àwọn tó máa bá mi send ọjà. Ó dìgbà tọ́jà yẹn bá dé kí tó lè confirm. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra relaxer tẹ́ fẹ́ fi ṣe irun yín, ẹ fẹ́ ra àwọn nǹkan tẹ́ lè lò sí wọn, ẹ fẹ́ ra àwọn wig, jewelries, gbogbo ẹ̀, ó wà ní Lady K African Store. Ẹ ṣé gan, ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ turn notification bell. Ẹ ṣé gan. Love you all, my mommies and daddy. God bless you all. Bye.